Àsìkò yìí nílé lóko lájò àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé, ẹ̀ ṣàlàáfíà làbá yín. Àtúntìdé bá ṣe ń dé náà sórí ètò yín, ètò wa, Ìlera Lọ́rọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ètò yìí la gbé kalẹ̀ láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún gbogbo wa. Ètò yìí láti máa ń gbé oríṣiríṣi àwọn dókítà oníṣègùn wá tó máa bá wa sọ̀rọ̀ lórí oríṣiríṣi àwọn àrùn àti bó ṣe ṣe pàtàkì sí àgọ́ ara wa. Kò yí padà lónìí o. Lónìí a ó máa wo àrùn hepatitis, ẹ̀yẹn tí àwọn ń pè ní ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀. Àlejò mi ti wà níkàlẹ̀ lónìí, dókítà làwọn náà. Àmọ́ àlejò mi lónìí, ọ̀jọ̀gbọ́n ńlá ni wọ́n. Kí n tó ṣe àfihàn àlejò mi, ẹ já dójú ọjà, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, Ìlera Lọ́rọ̀. Bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé àlejò mi ti wà níkàlẹ̀, mo dẹ̀ sọ pé àlejò mi tòní, ọ̀jọ̀gbọ́n ńlá ni, ẹja ńlá ni mo gbé wá fún yín lórí ètò lónìí. Àlejò mi tòní, wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n jẹ́ alámọ̀dájú ọkùnrin, wọ́n tún jẹ́ olùdarí ní ètò ìlera ní ilé ẹ̀kọ́ àgbà UNIMED ní ìpínlẹ̀ Ondo. Orúkọ wọn òun náà ni Dókítà Michael Simidele Odimayo. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ṣe dáadáa la bá yín?
A dúpẹ́ o. Ẹ kú lé o.
Àwọn aráalé náà ń kọ́? Ẹ bá wa káwọn aráalé.
Ẹ kú lé o, ẹ̀yin èèyàn wa gbogbo. Ṣé àlàáfíà la bá yín o? Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa.
Àmín. Ẹ ṣeun. Lórí ètò lónìí, gẹ́gẹ́ bí mo ti ṣe ṣàlàyé sẹ́yìn pé a ó máa wo àrùn hepatitis tó ń pè ní ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí. Báwo gan-an làrùn yìí ṣe jẹ́, báwo ló ṣe jẹyọ gan-an? Ẹ bá wa ṣàlàyé fún àwọn aráalé.
A rí pé àrùn tá à ń pè ní hepatitis, jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, ó jẹ́ àrùn tó jẹ́ pé virus àti àwọn kòkòrò kéékèèké tó kéré jùlọ tí a ò fojú rí tí wọ́n máa ń fà ságọ́ ara èèyàn. A rí pé àwọn kòkòrò náà tó bá ti wọnú ara, wọ́n á lọ sí inú ẹ̀dọ̀. Tó bá sì wà nínú ẹ̀dọ̀, wọ́n wá máa fi lẹ́sẹ̀ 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 ṣẹ̀ka, wọ́n ó máa fi ba ẹ̀dọ̀ jẹ́, tó jẹ́ pé tó bá wá dójú ẹ̀ tán, ojú lè máa pọ́n tó bá jẹ́ pé ní kánkán ló ṣẹlẹ̀. Tí ó bá ṣe ní kánkán, tó bá jẹ́ pé eléyìí tó pẹ́ gùn díẹ̀ sí, a rí pé ó lè máa ba ẹ̀dọ̀ jẹ́ tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ká tó mú ká tó gbọ́ fọ̀, ó lè jẹ́ kí ẹ̀dọ̀ kó má lè ṣiṣẹ́ dáadáa mọ́. Yàtọ̀ sí yẹn, ó tiẹ̀ lè jẹ́ kí èèyàn kó lọ ní jẹjẹrẹ nínú ẹ̀dọ̀ tí à ń pè ní liver cancer.
Cancer. Ẹ ṣeun àlejò wa fún àlàyé tẹ́ ṣe yẹn. Ìyẹn ni pé àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, ìyẹn hepatitis yìí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀dọ̀. Ẹ̀dọ̀ ni àwọn kòkòrò kéékèèké yìí tó ń bájà, ìyẹn tí wọn bá tètè ṣe àmójútó ẹ̀, tó lè lead sí èyí tí à ń pè ní jẹjẹrẹ, that is lung cancer.
Liver cancer.
Liver cancer rather. Ẹ ṣeun. Ẹ wá jẹ́ ká wo àrùn yìí síwájú sí i. Mo ti ń gbọ́ dáadáa pé àrùn hepatitis yìí ó ní onírúurú pópó oríṣiríṣi. Wọ́n ní hepatitis A, B, nǹkan kan. Ẹ bá wa ṣàlàyé oríṣiríṣi àrùn ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí tí ó wà.
A rí pé àrùn ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí lóòótọ́ ó pé oríṣiríṣi. A rí eléyìí tá a máa ń pè ní hepatitis A, a rí B, a rí C, a rí D, a rí E, a tiẹ̀ rí eléyìí tó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ńbẹ̀ ni pé ṣé rí ti A yẹn, òun ló jẹ́ pé ó máa ń fa àìsàn fún ẹ̀dọ̀. Ṣùgbọ́n bóun ṣe máa ń fa àìsàn fẹ́dọ̀ kò ń ṣe nǹkan tó lè jẹ́ kéèyàn ní àrùn bíi jẹjẹrẹ ẹ̀dọ̀ àbí kéèyàn ní nǹkan tá à ń pè ní tó máa sọ ẹ̀dọ̀ di ẹ̀dọ̀ fòfó, that is jẹ́ pé ó máa fa cirrhosis, tó máa jẹ́ pé ẹ̀dọ̀ yẹn kó di ìṣanfọn tó ń pè ní ẹ̀dọ̀, tó máa sọ ẹ̀dọ̀ gidi, tó máa sọ ẹ̀dọ̀ fòfó. Ṣùgbọ́n òun náà ìyẹn ó lè tètè fúnyàn ní wàhálà. And then eléyìí tó tún wà ní Hepatitis B, ìyẹn gangan ni ó jẹ́ tó lágbára jù púpọ̀, nítorí pé òun ló wọ́pọ̀ jù ní àgbègbè wa. Òun ló dẹ̀ jẹ́ pé ó lè fa kí ẹ̀dọ̀ kó bàjẹ́, ó sì lè mú kí ẹ̀dọ̀ kó di kí jẹjẹrẹ kó jẹyọ láti inú ẹ̀dọ̀. Ẹ̀kẹta tó tún wà ní hepatitis C. Hepatitis C yẹn náà, ó jẹ́ eléyìí tó jẹ́ pé ó lè fa àwọn wàhálà tó pọ̀, ṣùgbọ́n kò pọ̀ púpọ̀ tó bẹ́ẹ̀ ní agbègbè wa ń bí. Agbègbè àwọn Pakistan àtàwọn Middle East, àwọn àti àwọn ọ̀hún yẹn ló ti pọ̀ sí, ṣùgbọ́n ní ọ̀dọ̀ wa ń bí, ó wà náà díẹ̀díẹ̀, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀. Ìyẹn náà ó lè fa jẹjẹrẹ ẹ̀dọ̀ tó bá pẹ́ lára, ó sì lè fa kí ẹ̀dọ̀ náà kó bàjẹ́. Eléyìí tó tún wà ní hepatitis D. Hepatitis D yẹn kò ń lè dá wà fúnra ara rẹ̀, àfi tí hepatitis B tó bá wà pẹ̀lú ẹ̀. Yálà kẹ́nìyẹn ti ní hepatitis B tẹ́lẹ̀, ó wá lè kó hepatitis D, àbí kẹ́nìyẹn kó méjèèjì lẹ́ẹ̀kan náà, kó hepatitis B àti D lẹ́ẹ̀kan náà, torí hepatitis D kò lè dá wà láì jẹ́ pé hepatitis B ó wà ńbẹ̀. Ìyẹn náà tó bá wá wà pẹ̀lú hepatitis B, tí B àti D bá wà, àwọn náà wọ́n lè fa ìyọnu púpọ̀ tó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó sì lè jẹ́ kí ẹ̀dọ̀ náà kó gbéra, kó lọ di jẹjẹrẹ. Tí ó bá sì jẹ́ pé ẹnìyẹn ti ní hepatitis B tẹ́lẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ wá kó hepatitis D, a rí pé ó máa jẹ́ kó yá kánkán sí ẹnìyẹn láti lè ní ìṣòro nípa àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ náà. Then eléyìí tó tún wà, a tún ní hepatitis E. Hepatitis E yẹn, ìyẹn ó lè fa wàhálà ní kánkán, ní pàápàá jùlọ tó bá jẹ́ pé obìnrin tẹ́ pé ó ti lóyún, tó jẹ́ pé ó kọ́kọ́ máa ní nígbà àkọ́kọ́ tó kọ́kọ́ máa ní, ó lè jẹ́ kí àwọn obìnrin bẹ́ẹ̀ kán ní àrùn pọ́njú pọ́ntọ̀, kó sì lè pa wọ́n nínú oyún. Ṣùgbọ́n ìyẹn náà ò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ pé wọ́n jẹ́ àwọn àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí. Ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì jù nípa pé bó ṣe ń fa ìyọnu àti bó ṣe wọ́pọ̀ láàárín ọ̀dọ̀ wa, òun là ń pè ní hepatitis B yẹn.
Ẹ ṣeun, dókítà wa, fún àlàyé tẹ́ ṣe. Ẹ jẹ́ ká wá wò báyìí, ẹ kó tó di pé a padà sórí ètò wọ́pọ̀ gan ní àyíká wa, ìyẹn hepatitis B. Ẹ jẹ́ ká wò kí gan ló ń fa àrùn hepatitis yìí.
Àrùn hepatitis yìí jẹ́ bí mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan, ó jẹ́ àrùn tẹ́ pé àwọn kòkòrò tí ó kéré jùlọ tí a ò fojú rí, tá à ń pè ní virus, tẹ́ pé tó máa ń fà. Virus tó dẹ̀ ń fa àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ti hepatitis B yìí, a rí pé òun ni à ń pè ní, òun ló wà ní ìpele àwọn àrùn tó kéré jùlọ yìí tá à ń pè ní, tó jẹ́ DNA group of virus. À ń pè wọ́n ní hepadnaviridae, that is àwọn irú àwọn àìsàn tó àwọn kòkòrò tó kéré jùlọ tó jẹ́ ti ẹ̀yà ti DNA tó dẹ̀ máa ń fa àrùn fún ẹ̀dọ̀, òun là ń pè ní hepadnaviridae yẹn. A rí pé àwọn ẹ̀yà wọn yẹn, àwọn ni ẹ pé tó bá wọnú ara, yálà nípa pé bóyá èèyàn gba abẹ́rẹ́ àbí tí tó jẹ́ pé ó ti ní kòkòrò yẹn, àbí bóyá èèyàn gba ẹ̀jẹ̀ tó ní kòkòrò yẹn tẹ́lẹ̀ tá a tètè wò ó ká ti yọ wọ́n kúrò, àbí ẹni tó ń lo abẹ fẹ́lẹ́ fún, tó jẹ́ pé abẹ fẹ́lẹ́ yẹn ti kó kòkòrò yẹn tẹ́lẹ̀ lára ẹlòmíràn tó ń mọ̀, àbí ẹni tó bá ẹni tó ní kòkòrò bẹ́ẹ̀ tó bá ní àjọṣepọ̀, àbí ọmọ tá a bí nípa ẹni tó ní kòkòrò náà, àti pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n lè wá ní kòkòrò náà, tó bá wá ní, wọ́n lè lùgbàdì àrùn náà.
Ẹ ṣeun, dókítà wa. Ẹ ká wá yọ ìyẹn kúrò, ká wá yọ ìdí tẹ́ ṣàlàyé ń sìn pé àfi bí àwọn tó bá ti ní tó ń jẹyọ mọ́ ti DNA yìí, ká yọ yẹn kúrò. Ṣé ìgbé ayé kankan bíi lifestyle àbí nǹkan kan tún lè fà á tí èèyàn lè kó àrùn hepatitis yìí?
Bẹ́ẹ̀ ni, àwọn ìgbé ayé kọ̀ọ̀kan wà tó lè jẹ́ kí èèyàn kó hepatitis. Irú ààrẹ ẹni tó bá ń ṣe àgbèrè káàkiri, ó lè lọ bá ẹni tó ní hepatitis yẹn, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, kó bá lọ́sọ̀pọ̀, kó dẹ̀ ti tó nípa bẹ́ẹ̀ kó ní yẹn through sexual contact. Ẹni tó bá yẹ pé ó máa ń ṣe jàgídíjàgan jù, Tẹ́jẹ̀ máa jáde lára tó máa máa bára wọn jà. Tó bá lọ bá ẹni tẹ́ pé ó ní ẹ̀rùn hepatitis yẹn, tóun náà tí ẹ̀jẹ̀ yọ lára ẹni yẹn, tóun náà tó ní ibi tẹ́jẹ̀ yìí ti yọ lára òun náà tó fi kanra wọn nípasẹ̀ bẹ́ẹ̀, nípa ẹ̀jẹ̀ tó kanra wọn yẹn bẹ́ẹ̀ yẹn, nípa bí wọ́n ṣe ó lè tibẹ̀ pa ko. Sọ ẹni tó bá ń ṣe jàgídíjàgan àbẹ́ ẹni tó bá ń mutí jù tó dẹ̀ ń jà pẹ̀lú ẹ̀, kó tún mọ̀ kó tún ṣe, ó lè ní àwọn. Àbí ẹni tó yẹ pé ó bá tó bá ń àwọn tó bá ń fi abẹ́fẹ́lẹ́ tí wọ́n ti fi ṣe fún tó fi rí èèkán fún ẹlòmíì, tí ẹlòmíì tó fi rí èèkán fún yẹn tó bá ti ní hepatitis tẹ́lẹ̀, tí tóun bá dẹ̀ yọ, tóun bá dẹ̀ nù dáadáa, àbí kán ti pé wọ́n ti ṣe dáadáa hẹ́n, tó bá wá fi sẹ́lò ara ẹlòmíì, ó lè ti pàṣẹ bẹ́ẹ̀ kó wọrú ara ẹnìyẹn lọ. Àti oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ tó yẹ pé irú ẹni sì báyìí tó bá gba ẹ̀jẹ̀, but a lè pè yẹn ní ìgbé ayé kan, but ẹ tó bá gba ẹ̀jẹ̀, tí ẹ̀jẹ̀ yẹn tó bá wà, tó bá gbà níbi tí ò ń ṣe proper hospital, tí ó yẹ pé wọ́n ti yẹ ẹ̀jẹ̀ yẹn wò dáadáa pé kò ní kòkòrò yẹn, tẹ́ni bẹ́ẹ̀ tó rẹ́ni tó bá lọ gba ẹ̀jẹ̀ tó ní kòkòrò yẹn sára, nípasẹ̀ bẹ́ẹ̀ ẹni yẹn ó lè lọ gba, ó lè lọ lùgbàdì àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí. Àbí ẹni tó yẹ pé bóyá ó lọ sí hospital tí wọ́n ti ṣèmọ́tótó tó, bóyá kò sí hospital tó bá kò sí oníṣègùn òyìnbó tó yangí síbẹ̀, tó yẹ pé wọ́n kàn ṣe wúruwúru, tó yẹ pé ìdọ̀tí kíní kan tó fi lọ ṣe iṣẹ́ abẹ fún ẹni bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó lè ti pasẹ̀ àwọn iṣẹ́ abẹ yẹn kó ní kòkòrò yìí. Ṣùgbọ́n tó bá yẹ pé ibi tí ẹ ti rí òṣìṣẹ́ ìlera tó múnádóko ni, tó jẹ́ ẹni tó kọ́ṣẹ́ yọrí, kò ní ṣe bẹ́ẹ̀, torí á rí i pé gbogbo nǹkan ó wà létòlétò láti rí i pé gbogbo nǹkan ṣe dáadáa.
Ẹ ṣé. Mo fẹ́ béèrè pé ǹjẹ́ àìsàn yìí, ṣé ó jẹ́ àjogúnbá? Ṣé èèyàn lè jogúnbá? Ṣé ó lè jẹ́ pé bóyá ó ti ṣe bàbá bàbá èèyàn kan rí ńgbà kan, àbí ó ti ṣe ẹbí mọ̀lẹ́bí rí? Ṣé ó lè jẹ́ àìsàn téèyàn lè jogúnbá yẹn? Kínní. Ìkejì ni pé ṣé bóyá èèyàn ń sìn, ó ń tọ́jú aláìsàn tó ní àrùn hepatitis, ṣé èèyàn lè ti pasẹ̀ kó?
A rí i pé tá a bá sọ pé ṣé èèyàn lè jogún bá àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, a lè sọ pé bẹ́ẹ̀ ni, a dẹ̀ lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ìdí méjì. Bẹ́ẹ̀ ni, torí pé ẹni tó yẹ pé a ti rí lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹni tó yẹ pé ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ tó ń bá ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ náà kó ní. Ṣùgbọ́n kì í ṣe pé bóyá láti inú láti kì í ṣe pé nípa àṣẹ̀ǹdáyé ẹ̀ ló fi ní, ṣùgbọ́n nípa pé ìbáṣepọ̀ náà ṣe ni, òun náà ṣe ni.
tó wà láàárín wọn
Òun náà láti sọ pé ókè, tá a bá sọ pé wọ́n jogún ba, a lè sọ pé ó jogún ba torí pé ó wà ńlé, nípasẹ̀ pé ó dẹ̀ wà ńlé, ó dẹ̀ rí kó ní ara bàbá ẹ̀ àbí ìyá ẹ̀. A rí pé irú ọmọ tó bá pé tó bá ní, tí ìyá ẹ̀ bá ní hepatitis, tí ìyá ẹ̀ ò bá sí ní abẹ́ àbójútó tó pé nígbà tó wà nínú oyún, ìgbà tí wọ́n bá máa bí ọmọ yẹn jáde, yálà nínú oyún àbí ìgbà tó ń bí lọ́wọ́lọ́wọ́ àbí ìgbà tó ń bí jáde tán, ọmọ yẹn ló kó àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí tá à ń pè ní hepatitis B. Ṣùgbọ́n kì í ṣe pé bóyá nípa pé bó ṣe ìgbà tó yẹ pé àṣẹ̀dáyé pé òun ló ṣe kó, kò dàbí sickle cell tó yẹ pé àṣẹ̀ǹbáyé ọmọ ló fi kó nípa pé bí bàbá àti ìyá ṣe rí. Ṣùgbọ́n ẹ rí pé nípasẹ̀ ìbálò ìbágbépọ̀, bóyá ìgbà tọ́mọ yẹn wà nínú oyún, sọ̀gbọ́n ọmọ tó bá wà nínú oyún, ó ń bá ìyá ẹ̀ gbé nínú oyún nìyẹn. Ìgbà tó bá ń bí, ó ń bá ìyá ẹ̀ ń bọ̀ náà ni, àbí tó jọ wà nínú ìdílé kan náà, àjọgbé, nípa ìjọgbé lẹ́nìyẹn fi lè ní. Kì í ṣe pé bóyá nípa àṣẹ̀ǹbáyé nípa ọmọ náà, kì í ṣe bẹ́ẹ̀.
Èkejì wa ń kọ́, ṣé béèyàn bá ń tọ́jú aláìsàn, ẹ mọ̀ pé àwọn àrùn kan wà tó ń pè ní communicable and non-communicable diseases. Ṣé bóyá ok, mò ń tọ́jú aláìsàn bí ẹni yìí pàápàá ó wà láyìíká mi o, ṣé nípasẹ̀ bẹ́ẹ̀ èèyàn lè tibẹ̀ kó?
Bẹ́ẹ̀ ni, nípasẹ̀ sísúnmọ́ra púpọ̀ jù bọ̀, kì í ṣe pé sísúnmọ́ra bẹ́ẹ̀ yẹn tán. A rí i pé tí ẹni tó tẹ́ bá ń tọ́jú ẹni tó ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, téèyàn ò bá ṣọ́ra, ó lè kó. Òun náà ló fà á jẹ́ pé àwọn ewu tó wà pẹ̀lú pé kéèyàn jẹ́ oníṣègùn òyìnbó àbí ẹni tó ń ṣiṣẹ́ nílé ìwòsàn nìyẹn. Ní pàtàkì jùlọ, Dókítà àbí àwọn tó ń ṣiṣẹ́ nílé oníṣègùn tó jẹ́ pé ó ń ṣe iṣẹ́ abẹ, àbí tó ń wo ẹ̀jẹ̀, tàbí tó ń ṣiṣẹ́ kan pẹ̀lú kan pẹ̀lú ẹ̀jẹ̀, àbí tó súnmọ́ aláìsàn dáadáa, bóyá bíi nurse tó ń fún wọn lábẹ́rẹ́, ṣe gbogbo ẹ̀, tí ò bá ṣọ́ra fún ẹni tó ní hepatitis, ó lè ní.
Ó lè
Ṣùgbọ́n kì í ṣe pé bóyá ó fi bẹ́ẹ̀ le bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nǹkan tó wá wọ́n ni pé sẹ́ni pé bí jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí bó ṣe lè tàn, ó lágbára díẹ̀ ju, ó lágbára púpọ̀ ju bí HIV AIDS ṣe lè tàn lọ, torí pé HIV AIDS tó bá wà nílẹ̀ẹ́lẹ̀, bóyá wà lórí, bóyá ẹ̀jẹ̀ tó ní, bóyá wà lórí tó bí bàtà tó bá máa tó wà lórí tábìlì yìí, tó bá máa tó bí some hours, irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ kò ní lè, HIV ò ní lè tètè wọ ara ẹlòmíì mọ́. Ṣùgbọ́n bóyá bí one day or so. But irú hepatitis tí ẹ̀jẹ̀ bóyá tó bá wà ní, bóyá ẹ̀jẹ̀ ó kan ara bíi tó wá jẹ́ blood clot tó wà ń bẹ̀, ó lè wà ń bẹ̀ kó sì wà kó sì lè tàn lẹ́sọ̀dọ̀ ẹlòmíì lẹ́yìn ọ̀sẹ̀ 2.
Bẹ́ẹ̀ ló ṣe lágbára tó.
Bẹ́ẹ̀ ló ṣe lágbára tó. But ìyẹn bọ̀ kì í ṣe pé fún ẹni tí skin ẹ̀ wà intact o. Bóyá ẹlòmíì tó wá fara gbọ́n kíní ẹ̀ tó ní tó bó díẹ̀, àrùn náà lè padà wọbẹ̀ bí ọ̀sẹ̀ 2, ó sì lè wà alive. So òun lágbára díẹ̀ púpọ̀ ju àrùn HIV lọ láti tàn. Ṣùgbọ́n tó bá pé intact skin ni, tẹ́ pé kò sí bíbó kankan, kò sí ara bíbó kankan bẹ́ẹ̀, àti pé kò ní lè tètè wọlé bẹ́ẹ̀. So òun ló fà á tẹ́ pé irú àwọn ọ̀nà tí HIV fi lè wọ ara èèyàn, hepatitis B náà tá à ń pè ní jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí náà, ó lè wọ ara èèyàn bẹ́ẹ̀.
Wọ ara èèyàn. Ẹ ṣeun, dókítà wa. Ẹ jẹ́ ká wá wò báyìí, ṣé àrùn hepatitis yìí pàápàá, ṣó ní í ṣe pẹ̀lú ọjọ́ orí, àbí ṣó tún ní í ṣe pẹ̀lú pé ó dà ń pa àwọn obìnrin pàápàá ló máa ń sábà ń ṣe alábàápàdé àìsàn yìí, àbí ọkùnrin ni? Ǹjẹ́ ó jẹ́ àìsàn sex kankan pé ah, obìnrin ló ní jù, ọkùnrin ló ní jù, ọmọdé pàápàá ni? Ṣó ní í ṣe pẹ̀lú ọjọ́ orí, ṣó ní í ṣe pẹ̀lú ajẹ́ obìnrin ni àbájẹ́ ọkùnrin?
Kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí pátápátá, ṣùgbọ́n ó ní í ṣe lọ́nà kan. Fún àpẹẹrẹ, bí èèyàn ṣe lè tètè jára gbà lọ́wọ́ àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, ó yàtọ̀ síra láti ọmọ kékeré sí ẹni tó bá dàgbàlagbà àti ẹni tó bá ti tún darúgbó. Irú ẹni tó bá jẹ́ ọmọ kékeré, tó bá pẹ́ kékeré lẹ́nìyẹn wà nígbà tó ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, ó máa ṣòro fún ọmọ yẹn láti lè gbáradì kó yọ kúrò nínú àìsàn náà. Ṣùgbọ́n tó bá pẹ́ ẹni tó ti bàlágà, tó ti tí agbára láti dènà àrùn lára ẹ̀ tó ti ṣe díẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ tó bá ní, ó lè tètè jára gbà kó clear, kó yọ àìsàn yẹn kúrò lára ẹ̀. Ẹni tó bá ti tún wá darúgbó, immunity ẹ̀, that is agbára láti dáàbò bo ara ẹ̀, ó ti tún dínkù, ìyẹn ó tún lágbára díẹ̀. So òun ló fà á tẹ́ pé nǹkan tí a rí ni pé tẹ́ bá kó 100 àwọn ọmọ kéékèèké tó gba àìsàn yìí lára ìyá wọn àbí bàbá wọn, tá a bá kó wọn jọ, bíi 10 nínú wọn ló lè jára gbà kúrò, tí wọn ò ní fi ní àìsàn yẹn tó máa fi ní fún wọn ní wàhálà, tó máa tẹ́ pé kò ní lè kúrò. Ṣùgbọ́n tẹ́ bá kó àwọn 100 jọ nínú àwọn àgbàlagbà, bí àwọn gédé 15 years and above, tó rí àìsàn yẹn gbà nígbà àkọ́kọ́, nígbà tó ti di gédé díẹ̀, tó tẹ́ bá kó 100 wọn, tẹ́ bá kó wọn jọ, bíi 5 sí 10 nínú wọn ni ò ní lè gbáradà, ni ò ní lè yọra kúrò ní àìsàn náà. So tẹ́ bá wò bẹ́ẹ̀, ẹ rí i pé ní àwọn ọmọ kéékèèké, bíi 5 sí 10, ìdá 5 sí 10 nínú 100 òun ló lè gbára kúrò. Ṣùgbọ́n tẹ́ bá rí àgbàlagbà tó ṣẹ̀ṣẹ̀ máa rí lákọ̀ọ́kọ́ nígbà tó ti dàgbà, bíi 5 sí 10 nínú wọn ni ò ní gbára wọn kúrò nínú àìsàn náà. So eléyìí fi hàn wípé lọ́nà kan, bí ọjọ́ orí èèyàn ṣe rí, ó ní í ṣe pẹ̀lú bí èèyàn ṣe lè jára gbà kúrò nínú àìsàn náà bẹ́ẹ̀. Then tó bá pé ọ̀rọ̀ ọkùnrin àbóbìnrin, kò rí lè sí yàtọ̀ púpọ̀ láàrin ọkùnrin àbóbìnrin, ṣùgbọ́n àwọn nínú iṣẹ́ àyẹ̀wò research táwa ti máa ń ṣe, a rí wípé àwọn obìnrin Rate tí àwọn àìsàn yẹn ó pọ̀ lára ọkùnrin díẹ̀ ju obìnrin lọ.
Ju
A kàn ṣe àkíyèsí bẹ́ẹ̀ ni pé ó pọ̀ lára ọkùnrin díẹ̀ ju obìnrin lọ.
Obìnrin lọ.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìwádìí yín àti nínú àkíyèsí yín, kí lẹ rò pé ó lè fà tó fi gbé pẹ́ẹ́lí díẹ̀ lọ́dọ̀ ọkùnrin ju
ju obìnrin lọ? Ah, well, eléyìí tí mo lè sọ ni pé àwọn ọkùnrin wọ́n máa ń take risk tó ju ọkùnrin lọ, tó ju tóbìnrin lọ nípa àwọn kinní wọ̀nyẹn. Ẹlòmíì, ọkùnrin míì lè máa
Ní pápá òṣìkò náà ní nǹkan kan, àwọn pé kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan, kinní kan. Then nǹkan tí mo tún wá rí ni pé ní pàtàkì jùlọ nígbà tí mo wà lókè ọya tá a máa ń ṣe ìwádìí lórí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, mo ṣàkíyèsí pé obìnrin míì wà tẹ́ pé ọkùnrin ọkọ ẹ̀ á ní àrùn yìí, obìnrin yẹn ò dẹ̀ ní ní. Àwọn wò náà pé ah, bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Kí ló lè fà á?
Obìnrin míì, but mo wá ṣàkíyèsí pé obìnrin tó bá ní, ọkọ ẹ̀ máa ń ní. Nígbà eléyìí àwọn tí mo láwọn àyẹ̀wò, láwọn ìwádìí tá a máa ti ṣe, tí mo ti ṣe.
Tẹ́ ẹ ti ṣe.
So mo wá wò pé kí ló fà á, àti ìrídìí nǹkan tó fà á, ṣùgbọ́n bá àti rí, ṣùgbọ́n nǹkan tá a ṣáà lè sọ ni pé àbáwọn ọkùnrin ṣe máa ń take risk, bó ṣe máa ń fẹ̀mí ara wọn wewu, ó pọ̀ ju bí obìnrin ṣe máa ń fẹ̀mí ara ẹ̀ wewu lọ.
Díẹ̀ ní.
Bóyá nǹkan bẹ́ẹ̀ la tún lè kà sí, àbí àwa lè sọ bó ṣe jẹ́ àti lè sọ.
Ẹ ṣeun, àlejò wa. Kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ á dókè lọ. Ẹ̀yin aráalé, mo lérò wípé ẹ̀ ń gbádùn àlejò mi bó ṣe ń yànnàná ọ̀rọ̀ hepatitis yìí. Èmi ń kẹ́kọ̀ọ́ gidigidi lórí ètò yìí, mo dẹ̀ lérò pé ẹ̀yin náà ń kẹ́kọ̀ọ́. Àmọ́ kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ á dójú ọjà, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, àti ìrìn jìnnà púpọ̀. Àkórí ọ̀rọ̀ wa tèní òun náà ni hepatitis, ìyẹn ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀. Àlejò mi dẹ̀ wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú mi ń bì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé àlejò tòní, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ìyẹn nínú ìmọ̀ ìṣègùn. Orúkọ wọn náà ni Dr. Simidele Michael Odimayo. Àwọn náà wọ́n sì wà níkàlẹ̀ pẹ̀lú mi. Ẹ káàbọ̀ padà sórí ètò, dókítà wa. Mo wá fẹ́ béèrè, nígbà tí à ń bọ́rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan, a sọ wípé hepatitis B òun ló wọ́pọ̀ jù nínú àìsàn hepatitis oríṣiríṣi tó wà. Kí gan ló fà á tó fi jẹ́ òun ló wọ́pọ̀ jù?
Ah, well, a lè wá sọ pàtó ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀, torí pé a rí pé ní agbègbè wa níbí, ó wọ́pọ̀ ju hepatitis C lọ. Ní agbègbè míì, hepatitis C ó wọ́pọ̀ ju hepatitis B lọ. But a lè wá sọ too categorically. Mi ò ní fẹ́ lọ sí àwọn some scientific proposition, that is àwọn ìmọ̀ràn táwọn èèyàn ti sọ tá a lè fìdí ẹ̀ múlẹ̀ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n àṣà nǹkan tá a kàn ṣàkíyèsí náà ni pé lápá bí o, hepatitis B ó wọ́pọ̀ jù.
òun ló pọ̀ jù. Ẹ ṣeun, dókítà wa. Kí wá ní àwọn àmì tí a lè rí lára àwọn tó bá ní àìsàn hepatitis yìí tá a máa lè fi mọ̀ pé ká má tiẹ̀ jẹ́ dókítà gan, ká máa fi lóye wípé ẹni yìí, gbogbo èyí tó ń ṣe wọ́n yìí, ó máa ń jọ pé àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí ni? Kí ni àwọn èyí táwọn olóyìnbó ń pè ní signs and symptoms tá a lè tọ́ka sí pé ẹni yìí, nǹkan báyìí ló ń ṣe?
Ẹ ṣé. A rí pé ẹni tó bá ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ tá à ń pè ní hepatitis B yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó tẹ̀lé má ní complain kankan, ó lè má ní nǹkan kan tó máa ṣe tó máa fi mọ̀. Ó dẹ̀ lè wà lára ẹ̀ fún ọjọ́ pípẹ́, àfi téèyàn bá ṣàyẹ̀wò ló fi lè mọ̀ ní fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n torí pé àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, á kàn rọra máa jẹ̀dọ̀ yẹn díẹ̀ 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 náà ni. Tó bá dẹ̀ ń jẹ̀dọ̀, ara náà á máa gbìyànjú, Wọ́n máa tayò síra wọn. Ẹ dẹ̀ wá mọ̀ pé ibi tí ẹranko ńlá méjì bá ti jà, á di pé àwọn ewéko náà ló máa jìyà ẹ̀. So tí ara bá ti ń tí àrùn fáírọ̀sì kòkòrò jẹ̀dọ̀jẹ̀dọ̀ tó bá ti ń jẹ ẹ̀dọ̀ yẹn díẹ̀díẹ̀, àwọn cells tó wà ní ara tá à ń pè ní àwọn inflammatory cells, àwọn response cells, àwọn náà máa máa bára wọn jà. Tó bá dé bára wọn jà yẹn, ẹ̀dọ̀ náà ló máa máa ṣe, ló máa máa kó gbogbo wàhálà yẹn. So díẹ̀ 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 díẹ̀, ẹ rí pé tí ẹ̀dọ̀ yẹn bá ti ń tó bá tí ìjà yẹn bá ti ń lọ bẹ́ẹ̀, ẹ̀dọ̀ lára àwọn ẹ̀dọ̀ yẹn, wọ́n máa máa kú, wọ́n máa máa kú. Ẹ̀dọ̀ tó kù náà, wọ́n máa gbìyànjú láti dá padà, láti bí míì padà, ṣùgbọ́n wọn ò lè bí ẹ̀dọ̀ cell ẹ̀dọ̀ yẹn gan fúnra ẹ̀ padà, that is hepatic cell yẹn, wọn ò ní lè bí. Wọ́n kàn máa máa bí àwọn ìfọn, àwọn bí ìfọn sanfọn, àwọn bí. So ìgbà tó bá yá, tó bá ti wá dójú ẹ̀ tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ara ẹ̀dọ̀ wọn yẹn tó ti pa, tó ti sọ wọ́n di sanfọn tán, ìgbà yẹn lẹ́ pé agbára tí èèyàn ní láti máa fi ṣe iṣẹ́ àbí láti máa fi dìde á wá dínkù. So nítorí bẹ́ẹ̀ ńkọ́, a rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kó máa rẹ̀ èèyàn díẹ̀díẹ̀ ló máa fi ní èèyàn máa fi ń mọ̀, àbí bóyá kí apá ibì kan nínú ó lè máa dùn ẹnìyẹn, torí pé bí ẹ̀dọ̀ yẹn ṣe ń jẹ díẹ̀díẹ̀, apá ibi tẹ́dọ̀ wà ó lè máa dùn ẹnìyẹn díẹ̀díẹ̀, kọ́ àbí pápá bẹ̀ kó máa rẹ̀ pé wọ́n dàbẹ̀ pé ó wúwo ju kíní, ó lè jẹ́ pé èèyàn lè máa fi mọ̀. Ṣùgbọ́n tó bá wá ti pé di pé ó ti ba ẹ̀dọ̀ yẹn jẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹnìyẹn lè ní ìpọ́njú, ojú ẹ̀ lè bẹ̀rẹ̀ sí í yẹ́lò, kó máa pọ́n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kó tó di pé ojú pọ́n bẹ́ẹ̀ yẹn, á ti dé another level tá à ń pè ní complication, á ti yọrí sí bí nǹkan tá à ń pè ní liver cirrhosis, tẹ́pẹ́ ẹnìyẹn gbà yẹn tó bá dé ojú ẹ̀ tán, ìyẹn ó lè wá jẹ́ kí ikùn ẹ̀ kó bẹ̀rẹ̀ sí í wú, ká omi á máa wà nínú ẹ̀. Ẹlòmíì dẹ̀ ní kí ìyẹn tún lè ṣẹlẹ̀, ó tẹ̀ lè di jẹjẹrẹ, ó lè di jẹjẹrẹ ẹ̀dọ̀. Tó bá dẹ̀ di àdìpẹ́ ẹni tó bá ní jẹjẹrẹ ẹ̀dọ̀, tá a bá ti rí pé ó ní jẹjẹrẹ ẹ̀dọ̀, láàárín oṣù 6, ẹnìyẹn máa fàyè lẹ̀. So òun la fi tó yẹ pé tí ẹni tó bá ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ tá à ń pè ní hepatitis B yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ní mọ̀ pé òun ni, àfi tó bá mọ̀ọ́mọ̀ kàn lọ sílé ìwòsàn pé ẹ jọ̀ọ́, ẹ yẹ̀ mí wò. Tó bá wó yẹ̀ wò, lọ pé àwọn ò ní o, tẹ́ni ò bá ní ó da, ẹni gan tẹ̀lé gba abẹ́rẹ́ àjẹsára torí ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ní, lọ́pọ̀lọpọ̀ ìgbà, kó tún di pé ó mọ̀ pé òun ní, nípa pé ó dúró kí nǹkan kan ṣe ẹni yẹn, pé ó ń dúró kí nǹkan kan ṣe òun kóun túmọ̀ pé òun ní. Gbà tí nǹkan kan bá ti bẹ̀rẹ̀ sí í ṣe ẹni yẹn, tó ti ṣe torí pé ó ní, àti pé nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ní ṣe é tún ṣe mọ́. Àwòsàn irú ẹ̀yàn bẹ́ẹ̀ ó máa ṣòro lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun. Ẹ sọ̀rọ̀ kan nípa àjẹsára. Ìyẹn ni pé àjẹsára wà fún àrùn hepatitis yìí, àbí tá bá ní ká wò ó, téèyàn bá ní àrùn hepatitis yìí tó bá gba àjẹsára, ṣé ìyẹn ní pé kó tún má ní mọ́, àbí àjẹsára yẹn ó túmọ̀ sí pé kò ní dọ́dọ̀ èèyàn mọ́ rárá?
A rí àjẹsára téèyàn máa gbà kó má bàa lè dọ́dọ̀ ẹni bẹ́ẹ̀. Ẹni tí ò bá tíì ní ló lè gba àjẹsára. Ẹni tó bá ti ní, ó lè gba ìtọ́jú. Àwọn ìtọ́jú wà tó lè gbà tó yẹ pé kò ní fi ní mọ́, tàbí tó máa fi dín ìṣòro tó lè wà nínú àìsàn àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ náà tó máa fi dínkù. Ní ìgbà kékeré, ó lè tiẹ̀ jẹ́ kí àìsàn yẹn kó kúrò lára èèyàn bẹ́ẹ̀.
Ẹ ṣeun, àlejò wa. Tá bá ní ká wá wò ó ní ẹnu ìgbà tẹ́ ti jẹ́ dókítà, tẹ́ ti ṣe àyẹ̀wò fáwọn èèyàn pàápàá, ó máa ń tó ìgbà wo, bí mo fẹ́ béèrè pé ó máa ń tó gbà wo tí kinní yìí máa wà lára tó yẹ pé á lò fún ta fi máa mọ̀ pé ó ti dé ìpele tó yẹ kó dé o, pé bóyá èyí tó kàn báyìí ní báyìí o, láti ẹnu iṣẹ́ yín tẹ́ ti ń ṣe, ó ti tó, á ń tó ìgbà mélòó ta lè sọ pé kinní yìí máa ti ń wà lára, bí ó ti wà nínú ara tẹ́ni ẹ ò mọ̀ tipẹ́tipẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ó máa ń jẹyọ ńgbà míì tẹ́lómi á ní àrùn hepatitis yìí tí ò ní mọ̀?
A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kó tó di pé èèyàn bẹ̀rẹ̀ sí í rí fééféé pé ó Bóyá àìsàn yẹn wà lára, ó máa ti tó ọdún bíi 15. Torí a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó máa ń ní àrùn yẹn, wọ́n ti lè kó nígbà tó wà ní kékeré. Ẹlòmíì dẹ̀ ní ó lè tó ọdún bíi 15 sí 20 kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í rí ìyọnu lórí ọ̀rọ̀ hepatitis B yìí àti ẹ̀rùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yẹn. Irú but ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó lè tó, ó lè ju bẹ́ẹ̀ lọ, kẹ́nìyẹn sì máa fi mọ́ra, kó fi máa fi mọ́ra. A rí àwọn mìíràn tó jẹ́ pé láàárín 20 ọdún sí 30 ọdún, wọ́n ti lè ní jẹjẹrẹ ẹ̀dọ̀ nípasẹ̀ àrùn hepatitis B. Láwọn tó máa ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ní bẹ́ẹ̀, àwọn tó ti ní láti kékeré tí wọ́n dẹ̀ gba ìtọ́jú rárá fún un. Ẹlòmíì tó bá, ẹlòmíì ó lè dàgbà púpọ̀ kó tó di pé ó ṣẹ̀ wá ní jẹjẹrẹ nítorí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, ó lè rí bẹ́ẹ̀. So but most of àwọn èèyàn tá a máa ń rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a máa ń rí, kó tó di pé wọ́n ó wá bẹ̀rẹ̀ sí í ṣán wọn mọ́lẹ̀, a máa ti tó bí ọdún 15 sí 20 ọdún tó ti ní lára.
Tí wọn ò mọ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tó bá ti wá pẹ́ tó yẹn, kó tó di pé kó tó bá ti wá pẹ́ tó yẹn, kó ti di pé ẹnìyẹn ti ń ní ìṣòro nítorí àìsàn yẹn, kó ti di pé a wá mọ̀, ó máa ń ṣòro fún ẹni bẹ́ẹ̀ láti lè gbà kalẹ̀ lọ́wọ́ wàhálà tó lè jẹyọ nídìí àìsàn náà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí wá béèrè báyìí pé nígbà tẹ́ ń ṣàlàyé pé ẹ ṣe ìwádìí kan nígbà kan, pé ẹ rí i pé tí ọkùnrin bá ní àìsàn yìí, ọ̀pọ̀ ọkùnrin tó bá ní, ìyàwó wọn kì í ní, àmọ́ tí obìnrin bá ní, ọkọ wọn ó máa ń ní. Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ nílé, láàárín ilé, bóyá ọkọ ló ní nísìn, bóyá wọ́n lọ ṣàyẹ̀wò, nǹkan kan ṣẹlẹ̀, pàápàá wọ́n lọ ṣàyẹ̀wò, wọ́n rí i pé ọkọ ni, ìyàwó ni. Báwo lẹ ṣe lè rò pé ìbáṣepọ̀ ṣe máa jẹyọ nírú ilé bẹ́ẹ̀? Àbí ó máa di pé rárá o, torí ẹ mọ̀ pé obìnrin á máa bẹ̀rù púpọ̀ jù, pàápàá jùlọ oríṣiríṣi nǹkan ló máa rò pé Ọlọ́run ló mọ ibi tó ti kó ẹ̀, láì mọ̀ pé oríṣiríṣi ọ̀nà pàápàá lèèyàn gan ti fi lè gbà kó àrùn. Ó lè má jẹ́ ní nípasẹ̀ ìbálòpọ̀, àmọ́ ẹ mọ̀ báwo obìnrin ṣe máa ń ronú gbà míì, á wò bẹ́ẹ̀. Ṣé rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn nílé tó bá ṣẹlẹ̀ láàárín lọ́kọ-láyà nílé, ṣé ìbáṣepọ̀, àyè ṣì wà fún ìbáṣepọ̀ nírú ilé bẹ́ẹ̀?
Dájúdájú kò yẹ kó sí pé wọ́n máa wo rora wọn pẹ̀lú ojú burúkú, torí àìsàn ó lè ṣe ẹnikẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà jẹ́ pé ẹni yẹn ó lè rò pé bóyá torí ìbálòpọ̀ ló ṣe iṣẹ́, kí ó má dẹ̀ yẹ pé ìbálòpọ̀ rárá rárá. Ó ṣe pàtàkì láti mọ̀ pé àwọn hepatitis B yẹn, bí àrùn bí 40 sí 35, that is 35 ìgbà àwọn èèyàn tó máa ń ní, wọn ò tiẹ̀ mọ̀ bó ṣe kó. So ẹni tí ọkọ bá ní, ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo ti máa rí tí ọkọ mi á ní, tí ìyàwó ẹ̀ ní. Even èmi gbà èmi wà gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ní tíyàwó ẹ̀ ò ní. Obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ní, ọkọ wọn máa ń ní, ṣùgbọ́n a sì rí obìnrin tó ní tọkọ ẹ̀ ò ní. Àwọn míì wà tẹ́ pé à ń tọ́jú lọ́wọ́lọ́wọ́ gan tẹ́ pé obìnrin ní, ọkọ ẹ̀ ò ní. Ṣùgbọ́n ní pàápàá jùlọ ní apá ọ̀dọ̀ wa ń bí, apá ọ̀dọ̀ yàtọ̀ sí ti apá òkè ọya, apá ọ̀dọ̀ wa ń bí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ní tọkọ ẹ̀ ò ní, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ní tíyàwó ẹ̀ ò ní. Bẹ́ẹ̀ ni. So ó tiẹ̀ wà dáadáa. So kò sí ìyọnu tí ọkọ bá ní tíyàwó ò ní, ìyàwó á ran ọkọ lọ́wọ́ kó tètè gbà, kó gbà tọ́jú, kó má lọ fún ní wàhálà. Tó bá dẹ̀ jẹ́ pé ìyàwó ló ní tọkọ ò ní, ìyàwó á tètè ran, àmì ọkọ á tètè ran ìyàwó ẹ̀ lọ́wọ́, á gbà á níyànjú, á gbà á níyànjú pé tètè bẹ̀rẹ̀ ìtọ́jú, kó bá máa di pé ẹnìyẹn máa lọ yọrí sí ibi jẹjẹrẹ, àbí kó lọ yọrí sí kí ẹ̀dọ̀ wá di ẹ̀dọ̀ fòfó tí ò ní ṣiṣẹ́ mọ́.
Ẹ ṣeun. Báwo wá lẹ ṣe rò pé hepatitis B yìí àbí irúfẹ́ hepatitis pàápàá a ṣe lè yọ kúrò? How can it be avoided?
Gẹ́gẹ́ bá a ṣe sọ, ọ̀nà láti dẹ́kun ẹ̀, láti sá fún, ó dáa kéèyàn lọ láti gba ṣe àyẹ̀wò. Wàá ṣàyẹ̀wò o, ṣé o ní hepatitis B? Téèyàn ò bá ní, ó tún dáa kéèyàn kúkú gba abẹ́rẹ́ àjẹsára ẹ̀. Tó bá téèyàn ẹni tí ò bá ní, tó bá dẹ̀ lọ tó gba abẹ́rẹ́ àjẹsára ẹ̀, àti pé ẹni bẹ́ẹ̀ ó máa ṣòro fẹ́ni bẹ́ẹ̀ láti lè ní mọ́. Then ẹni tó bá dẹ̀ wá lọ ṣàyẹ̀wò tó bá ní, kó bá oníṣègùn òyìnbó tó yanjú láti gba ìtọ́jú. A dẹ̀ tún ti sọ pé ẹni tó bá wà nínú oyún, ó ṣe pàtàkì kó ṣàyẹ̀wò. Tó bá ní, àwọn oògùn tá a máa lò fún wà tẹ́ pé á lò fún ọmọ inú kò ní ní. Tá a bá dẹ̀ bímọ kalẹ̀ nísìnyí, ìjọba ti ṣe àwọn àlàkalẹ̀. Ọmọ tá a bá bí, láti ọjọ́ tó bá bí, oore ọ̀fẹ́ wà fún láti gba abẹ́rẹ́ àjẹsára kó má bàa ní hepatitis B. Àti pé láti 2004 ni àwọn abẹ́rẹ́ àjẹsára bẹ́ẹ̀ ó ti wà ní ìkàlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pé ó ti wà. A dẹ̀ ti fi sínú ètò àwọn abẹ́rẹ́ àjẹsára tó wà ní ilẹ̀ Nàìjíríà tọ́pọ̀lọpọ̀ èèyàn ti ní oore ọ̀fẹ́ láti gbà.
Ẹ ṣeun. Ẹ ṣàlàyé kan lẹ́ẹ̀kan, ẹ ní hepatitis yìí ó ní agbára pàápàá jùlọ ju àrùn HIV lọ. Àwọn ẹlòmíì kẹ̀, wọ́n á máa rò pé ẹni bá ti ní àrùn HIV ó ti gbọ́jọ́ kú ẹ̀. Nígbà tí ẹlòmíì pàápàá ó lè wà nílé pàápàá tó ń gbọ́ wa báyìí tó ní wọ́n máa ní àrùn kan tún wà tó tún eléyìí máa tún lágbára ju àrùn HIV lọ. Ẹlòmíì lè rò pé bóyá àwọn tẹ̀lé èèyàn kan tó ti ní pé ó ti gbọ́jọ́ kú ẹ̀. Àwọn ẹlòmíì á rò pé àrùn yìí kò máa ṣe é wò, kò ti gbọ́jọ́ kú ẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé oríṣiríṣi àwọn dókítà tí wọ́n kọ́ṣẹ́ mọṣẹ́ ló wà ní káàkiri. Pàtẹ́ ẹlòmíì bá ti pé ó ń ṣe òun báyìí, ó ń ṣe ọ̀rẹ́ mi, ó máa ń ṣe é báyìí, ah, hepatitis nìyẹn, àìkú ẹ dé nìyẹn, mọ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Oríṣiríṣi àrọwà làwọn èèyàn máa pa fúnra wọn. Kí ìyàwó gan ẹ rò pé àwọn èèyàn pàápàá lè kọ sí kínní, ṣé pé tá a bá ní àrùn hepatitis, ò kì í ṣe pé ká àti gbọ́jọ́ kú wa o, ó ní bí a ṣe lè manage ẹ o, ó ní bí a ṣe lè mú kúrò nǹkan kan. Ẹ bá a sọ fún àwọn aráalé.
Ẹ ṣé. Lóòótọ́ ni tẹ́ pé téèyàn bá kàn ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, kì í ṣe pé bẹ́ẹ̀ ni ẹ ti gbọ́jọ́ kú ẹ̀ nìyẹn o, kì í ṣe bẹ́ẹ̀. Ẹni tá a lè sọ pé bí ó gbọ́jọ́ kú ẹ̀ tó bá ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, òun lẹni tẹ́ pé ó ti develop, ó ti di jẹjẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ pé tó bá di jẹjẹrẹ, àánú ni o, torí tó bá ti jẹ́ pé jẹjẹrẹ ni nípasẹ̀ hepatitis yìí, ẹnìyẹn ó ṣòro fẹ́nìyẹn láti gbáyé o, ó better, ó ṣòro. Ṣùgbọ́n kò sí nǹkan tí ò ṣe ṣe fọ́lọ́run o. A lè sọ pé ìkọ̀kọ̀ ṣòro ṣe fọ́lọ́run o tó, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹni tó bá ti ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí tó ti wá gbé débi pé ó ní jẹjẹrẹ ní ẹ̀dọ̀, irú ẹni ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ní ṣe é wò púpọ̀ mọ́, àfi tọ́lọ́run bá lọ́wọ́ sí i. Ṣùgbọ́n tí ò bá tí ì dé level, tí ò bá tí ì dé góńgó kó di jẹjẹrẹ àbí kó di liver cirrhosis, ọ̀pọ̀lọpọ̀ ìgbà á ṣe pàtàkì kẹ́nìyẹn kó lọ sílé ìwòsàn àbí kó rí dókítà. Ìtọ́jú wà, àwọn àyẹ̀wò wà ní ìlàkalẹ̀ tá a máa ṣe láti mọ̀ bóyá ẹnìyẹn ó máa yẹ fún oògùn lílò àbí ó yẹ ṣe. Àwọn àyẹ̀wò wà tó máa túbọ̀ tẹ̀síwájú láti ṣe tá a máa fi mọ̀ pé ọ̀nà báyìí nígbà kágbéka gbà kí a lè fi rí ìyànjú ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹni tó bá ní àìsàn yẹn ni ó lè bá ìtọ́jú tí ò dẹ̀ sì ní wọ ìyọnu púpọ̀ lé lórí.
Ẹ ṣeun, dókítà wa. Kó tó èyí tó ọpọ́n tún kàn báyìí, òun náà ni ìwọ àti dókítà rẹ. Lórí abala yìí ni àwọn aráalé wọ́n ti béèrè ìbéèrè. Ẹ máa ní àǹfààní láti fún wọn ní èsì àwọn ìbéèrè tí wọ́n béèrè kó tó di pé a tẹ̀síwájú lórí ètò yìí. À ń padà bọ̀.
Tó ẹ̀yin ará lé, èyí tí ọpọ́n tún kàn báyìí, òun náà ni ìwọ àti dókítà rẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ bá a ṣe máa ń ṣe lórí ètò yìí, àwọn aráalé ti béèrè ìbéèrè, àsìkò dẹ̀ ti tó fún dókítà láti dá wọn lóhùn. Pàápàá jùlọ ìpele yìí ni pé àwọn èèyàn, ká fún àwọn èèyàn láàyè láti béèrè ìbéèrè lọ́wọ́ dókítà, tí dókítà ó sì máa fún wọn ní èsì. Nípa bẹ́ẹ̀, ẹ já dókè lọ́hùn ká gba ìbéèrè àti èsì ní ìwọ àti dókítà rẹ̀. À ń padà bọ̀.
Orúkọ mi ni Adéṣẹ̀gà Peter, mo jẹ́ graphics designer. Ǹjẹ́ ẹni tó ní àìsàn yìí lè fi ẹ̀jẹ̀ sílẹ̀ fún ẹlòmíràn fún ìrànlọ́wọ́?
Ẹni tó bá ní àrùn hepatitis tá ń pè ní jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí kò lè fẹ̀jẹ̀ lẹ̀ fẹ́lòmíì. Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ẹni tó bá gba ẹ̀jẹ̀ lọ́dọ̀ ẹni tó lọ́wọ́ lọ́ látara ẹni tó ní hepatitis B viral infection, irú ẹni bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà á ní hepatitis viral infection. So nítorí náà ńkọ́, ẹni tó bá ní àrùn hepatitis B virus yẹn kò gbúdọ̀ fẹ̀jẹ̀ lẹ̀ láti fún ẹlòmíràn.
Orúkọ mi ni Marvelous ọmọ Abímbọ́lá. Mo jẹ́ ọmọ iléèwé ẹ̀kọ́ gíga. Ǹjẹ́ tí ènìyàn bá ní àrùn hepatitis rí tó dẹ̀ ti wò ó, ṣé ó possible kẹ́nìyẹn tún ṣalábàápàdé àìsàn náà?
Ẹni tó bá ní tẹ́lẹ̀, tó ń bá wò ó dáadáa, tó bá ti wò ó, kó tún lè di pé a sọ pé kò ní mọ́, oríṣiríṣi àwọn àyẹ̀wò ló máa ṣe. Tá a bá fún irú èèyàn bẹ́ẹ̀ ní ìtọ́jú, a rí i pé hepatitis virus yẹn lára ẹ̀ ó lè lọlẹ̀ pátápátá. Tẹ́nìyẹn bá dẹ̀ ní immunity, that is ìdáàbòbò ara tó pọ̀, ó lè fi bẹ́ẹ̀ borí hepatitis yẹn pátápátá. Ṣùgbọ́n tí ẹni bẹ́ẹ̀ bá tún lọ ṣe àyẹ̀wò tó tún ní, a lè sọ pé ó ní láti ta. Ó ṣeéṣe kó jẹ́ pé eléyìí tó ní tẹ́lẹ̀ tó ti tẹríba, ó ṣeéṣe kó jẹ́ pé òun náà ló tún gbórí yọ.
Orúkọ mi ni Taiwo Agboola. Iṣẹ́ tí mo dẹ̀ yàn láàyò ni mo ní kitchen, online kitchen, and again mo tún máa ń ta aṣọ. So question tí mo ní láti béèrè lọ́wọ́ dókítà wa ni pé mo ti máa ń gbọ́ nípa antigen àti antibodies. So kí ni ìbáṣepọ̀ tó wà láàárín wọn àti báwo ló ṣe papọ̀ mọ́ ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀ tí àwọn olóyìnbo ń pè ní hepatitis?
Antigen àti antibody kò dójú sọ́nà kan, kì í ṣọ̀nà kan ló wà. Gbogbo nǹkan tó wà nípa pé àìsàn ó wọlé, ó jáde, gbogbo ẹ̀ pátápátá la lè pín sí ọ̀nà méjì: ìkan antigen, ìkan antibody. Ṣùgbọ́n mo rò pé nǹkan tẹ́nìyẹn ń béèrè ni wípé tóun bá gba antigen against hepatitis B, tó bá gba antigen, ọ̀pọ̀lọpọ̀ àwọn abẹ́rẹ́ àjẹsára tá a máa ń gbà láti fi dènà hepatitis B yìí, bíi antigen fún hepatitis B náà jẹ́. Tẹ́ bá gbà á, kò ní ní kòkòrò yẹn nílé tó ń ṣe wá o, ṣùgbọ́n á kàn jẹ́ bí antigen kan. Á jẹ́ kẹ́nìyẹn kó develop antibody tí ó fi máa má sì jẹ́ kẹ́nìyẹn kó lè ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Ṣùgbọ́n tó bá pẹ́ fẹ́ sọ nípa pé èwo ló máa fa kíní, àlè ìyẹn jẹ́ àlàyé tá a lè ṣe sí. Ṣùgbọ́n a rí pé tẹ́ bá ń ṣe àyẹ̀wò tá à ń ṣe àyẹ̀wò láti wò ó bóyá antigen hepatitis B yẹn wà lára ẹni yẹn ni. Ẹni tó bá máa ní antigen hepatitis B yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó bá tá máa rí nínú ẹ̀jẹ̀ ẹ̀, ó máa jẹ́ ẹni tó yẹ pé àìsàn yẹn wà lára ẹ̀.
Ẹni tí àìsàn yẹn ò bá sí lára ẹ̀ kò lè ní. Ẹ gbọ́ mi dáadáa o. But torí pé à ń fi vaccine fún ẹnìyẹn, tá a bá fún ẹnìkan tí ò ní, tá a bá fún ní vaccine hepatitis B, ẹnìyẹn á develop antibody against virus yẹn, against kòkòrò yẹn, tí ò ní jẹ́ kó ní hepatitis B mọ́.
Orúkọ mi ni Ìfẹ́olúwa, ọmọ iléèwé ẹ̀kọ́ gíga sì ni mo jẹ́. Ìbéèrè tí mo ní láti béèrè lọ́wọ́ dókítà ni pé kì í ṣe àkọ́kọ́ rèé tí mo ti ń gbọ́ nípa àrùn hepatitis, àmọ́ ẹ̀rù á máa bà mí láti ṣe àyẹ̀wò nípa rẹ̀ nítorí n kò mọ àyẹ̀wò ẹ̀jẹ̀ tó yẹ kí n ṣe, àyẹ̀wò irú èwo ló yẹ kí n ṣe fún hepatitis?
Kò sí àyẹ̀wò tó pọ̀ láti ṣe. Àyẹ̀wò hepatitis yẹn náà gangan lẹ́ni á lọ ṣe. Èèyàn tó bá fẹ́ ṣe, o lè fàágùn díẹ̀ kó ṣe hepatitis B, kó ṣe hepatitis C, kó ṣe HIV, kó tẹ̀ tún lè ṣe ti syphilis. Ṣùgbọ́n tó bá fẹ́ wò bóyá o ní hepatitis B or not, basic test tó wàá ṣe náà ni wàá lọ pé mo fẹ́ ṣe àyẹ̀wò hepatitis B, ó tán, wọ́n á dẹ̀ ṣe fún ẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ìlera Lọ́rọ̀. A lérò wípé ẹ ti gbádùn ìbéèrè àti èsì tí dókítà wa fún àwọn aráalé, ìyẹn lórí àkórí tòní, ìyẹn hepatitis, ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀. Dókítà wa náà wọ́n sì wà ní ilé agbára níbí pẹ̀lú mi. Ẹ má gbàgbé pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀jọ̀gbọ́n onímọ̀ ìṣègùn òun ni dókítà tí mo gbé wá lónìí. Orúkọ wọn lẹ́ẹ̀kan sí òun náà dẹ̀ ni Michael Simidele Odimayo. Wọ́n sì wà níbí pẹ̀lú mi. Ẹ ṣeun dókítà wa, ẹ kú ìkàlẹ̀ látàárọ̀, ẹ dẹ̀ kú àtótónu látàárọ̀. Àmọ́ lára àwọn ìbéèrè kan tí àwọn aráalé béèrè, àmì lérò pé àti ìsọ̀rọ̀ ń pa ẹ̀, mo kàn fẹ́ ká mẹ́nu bà ìyẹn ètò ń béèrè nípa antigen àti antibody. Bóyá kẹ́kàn ṣàlàyé ètò ìbáṣepọ̀ méjèèjì àti bó ṣe papọ̀ mọ́ bí kó tó di pé a dẹnu dúró lórí ètò.
Antigen àti antibody, a rí pé gbogbo àìsàn, àbí kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn, ní pàtàkì jùlọ eléyìí tó bá jọ mọ́ kòkòrò, òun ló ní antigen àti antibody lé lórí. A rí pé ẹni even tí ẹ bá wo àwọn, jẹ́ ká fi àpẹẹrẹ ńsìn bí virus yẹn ṣe jẹ́, virus yẹn antigen kan tó bá wá, but kì í ṣe antigen tí ara mọ̀, so antigen àlejò ni. Tó bá wá wọnú ara, ara á wá gbìyànjú láti bàjà, láti lè pa àlejò yẹn run, torí pé ó mọ̀ pé àlejò tí ò dá ni. So àbọ̀ ní foreign antigen. So nípasẹ̀ bẹ́ẹ̀, ara wa ṣe nǹkan tá à ń pè ní antibody yẹn láti lè dojú ìjà kọ antigen yẹn, láti bàjà kó lè parun. So ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ antigen antibody àti antibody ṣe rí. Bó dẹ̀ ṣe rí ní gbogbo àwọn àìsàn tó wà lóríṣiríṣi nìyẹn. Oríṣiríṣi àwọn antigen ló wà. Antigen míì wà tẹ́ pé ilé tó ara tí ó yẹ pé gbogbo àwọn ara ìpínpín ara tó wà, òun ló ní antigen. Ṣùgbọ́n àwọn antigen yẹn, ara mọ̀ wọ́n pé ara ara ni, wọn ò ní bàjà. Ṣùgbọ́n eléyìí tí ò bá ń ṣe lára ti ara, tó bá wá láti ta, tó ń dẹ̀ mọ̀ pé ó lè ṣe àkóbá fára, ara á develop antibody tí ò bá antigen àlejò yẹn jà. So kì í ṣe fún ti hepatitis nìkan. Ohunkóhun tó bá lè fa wàhálà fún ara, òun ni ara lè develop antibody láti fi bá irú antigen tó wà foreign, àlejò antigen bẹ́ẹ̀ tó lè fi bá a jà.
Ẹ ṣeun, àlejò wa. Kí wá ní kúkúrú, kí wá ní báwo la ṣe lè manage àrùn hepatitis yìí fún àwọn tó ní?
Ẹni tó bá ní hepatitis yẹn, á lọ sí ilé ìwòsàn, a rí àwa dókítà tó yẹ pé a mọ̀ nípa títọ́jú àìsàn hepatitis yìí. Tó bá wá dé ilé ìwòsàn, àwọn àyẹ̀wò ara wà tá a máa kọ́kọ́ ṣe. A máa wo ara ẹni bẹ́ẹ̀, a máa wo oríṣiríṣi tó bá wò, àwa ní kó ṣe àyẹ̀wò fún hepatitis yẹn. Tá a bá wá rí bẹ́ẹ̀, kọ́lọ́run má jẹ́, tírú ẹni bẹ́ẹ̀ bá ní àìsàn yẹn, ó ní bí ìpele méjì àbí mẹ́ta tá a máa ń tẹ̀síwájú láti ṣe. Tó bá kọ́kọ́ ṣe, tá a bá rí pé ó jẹ́ pé lóòótọ́ lẹ́nu yẹn ní, àá tún wá ní kó ṣe àwọn àyẹ̀wò kan tó jẹ́ ìpele kejì. Ìyẹn á fi wo àwọn oríṣiríṣi ẹ̀yà hepatitis yẹn tẹ́nì yẹn ní, tá à ń pè ní serologic profile. Ìyẹn la máa tún ṣe láti wo ó, ṣé ẹni yìí ti ní antibody ni, ṣé ẹni yìí ti ní antibody against surface antigen àbí core antigen àbí e antigen. À á wò, á fi wo bí ìyẹn ṣe rí. À á tún ṣe àyẹ̀wò ká wo ipa tó ti kó nínú ẹ̀dọ̀ ẹni yẹn. Àwọn nǹkan kan wà tá a máa ń wò, ALT, ALP, tá a máa fi wò ó nípa kíni tá a máa wò. Then a tún máa wo, ìgbà míì wà tẹ́ pé a tẹ̀ lè wò ó pé ká wo antigen hepatitis B yẹn tó wà, bó ṣe pọ̀ tó lára ẹni bẹ́ẹ̀, à ń pè ní hepatitis B surface antigen quantification. Ìyẹn náà a tún máa ń ṣe. Ṣùgbọ́n bàǹbà jùlọ ń bẹ̀ ni pé a máa wọn bí kòkòrò yẹn ṣe pọ̀ tó nínú ara èèyàn bẹ́ẹ̀, tá à ń pè ní viral load. Àwọn yẹn wà tẹ́ pé ó ní bó ṣe gbé wọ̀n sí lára èèyàn, lára irú èèyàn bẹ́ẹ̀, tá a máa fi mọ̀ pé ó dáa o, ẹni yìí ó nílò ká ṣe ìtọ́jú fún àti nǹkan ìtọ́jú báyìí báyìí tó bá yẹ nígbà yẹn, ní gẹ́gẹ́ bí ìmọ̀ tó wà nínú ìmọ̀ ìtọ́jú aláìsàn tá a máa gbé kalẹ̀ fún rẹ̀ níbẹ̀ láti máa fi ṣe ìtọ́jú. Tí irú ẹni bẹ́ẹ̀ bá dẹ̀ ti bẹ̀rẹ̀ ìtọ́jú, a máa ń gbà wọ́n níyànjú pé kó ń ṣe ìtọ́jú tó bí ọdún 2 sí 3 kan tó dá dúró. Ẹni tó bá ṣe ìtọ́jú bẹ́ẹ̀ tó tẹ̀síwájú bẹ́ẹ̀ fún bí ọdún 2 àbí 3, nígbàdégbà a máa tún lára àwọn àyẹ̀wò yẹn ṣe. Tó bá ṣe ìtọ́jú bẹ́ẹ̀ fún bí ọdún 2 àbí 3, a ti rí i pé
ó ti tán lára, torí ẹlòmíì kò tí ì ní tán lára.
Bí ò bá tiẹ̀ tán, ewu tó yẹ kó wà kò ní sí mọ́. Ewu tó tóbi jùlọ ń bẹ̀ òun ni kẹ́nìyẹn lọ ní jẹjẹrẹ ẹ̀dọ̀ àbí tó lọ ní liver cirrhosis, tẹ́gbẹ́ ẹ̀dọ̀ á fi di ẹ̀dọ̀ normal, ẹ̀dọ̀ tá fi di ẹ̀dọ̀ fòfó tí ò ní lè ṣiṣẹ́ mọ́. Nǹkan méjì yẹn la máa ń try láti prevent, torí ìyẹn ló burú jù ń bẹ̀. So tẹ́nìyẹn bá ti lè gba ìtọ́jú fún ọdún 1, ọdún 2, ó gbẹ́nu lọ́dún 3 tó ti gba ìtọ́jú, irú ẹni bẹ́ẹ̀ tó yẹ pé ìtọ́jú tó gbà, tó yẹ pé ìtọ́jú tó yè kooro ni, àwọn wàhálà tó lè yọjú nípa àìsàn hepatitis yẹn kò ní yọjú fún ẹni bẹ́ẹ̀.
Ẹ ṣeun, dókítà wa, fún àlàyé tẹ́ tí ń ṣe látàárọ̀. Ẹ ní kúkúrú, mo wá fẹ́ kẹ́ gbà wọ́n aráalé nímọ̀ràn bá ó ṣe máa mú ètò náà wá sí ìparí.
Ìyànjú tá a fẹ́ gbà àwọn èèyàn wa ni pé àrùn ẹ̀dọ̀ jẹ̀dọ̀jẹ̀dọ̀ tá à ń sọ yìí, èèyàn lè mọ̀ lójú. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹni tó bá ní, ó lè má mọ̀ pé òun ní. Ó ṣe pàtàkì kẹ́ni bẹ́ẹ̀ kó lọ sí ilé ìwòsàn kí a ṣe àyẹ̀wò. Tírú ẹni bẹ́ẹ̀ bá sì ní, kó béèrè fún àwọn dókítà tó ń ṣe ìtọ́jú nípa àwọn àìsàn hepatitis jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, kó lè fún ní ìtọ́jú tó péye. Ó sì ṣe pàtàkì tó bá dọ́dọ̀ àwọn dókítà bẹ́ẹ̀, kó rí wípé o tẹ̀lé àwọn ìmọ̀ràn tí ó yẹ kó ṣe, kẹ́ni bẹ́ẹ̀ kó má bàa fẹ̀mí ẹ̀ wéwu. Ẹ ṣé.
Ẹ ṣeun, dókítà wa, ẹ kú àtótónu látàárọ̀, ẹ kú ìdánilẹ́kọ̀ọ́ náà. A lérò wípé tá a bá tún pè yín pé kẹ́ ẹ jọ̀ọ́ o, ẹ wá bá wa dá àwọn aráalé lẹ́kọ̀ọ́ lórí ètò yìí, ẹ ó tún jẹ́ wa.
Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i. Tó ẹ̀yin aráalé, a ò ní rí jù báyìí lọ lórí ètò Ìlera Lọ́rọ̀. Bó tilẹ̀ jẹ́ pé òun ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òun fọ ọ̀fun náà, òun náà ni ò jẹ́ àkókò nǹkan ó ti kó wa ní papamọ́ra. Àmọ́ mo lérò wípé ẹ ti kẹ́kọ̀ọ́ lórí ètò tòní. Gẹ́gẹ́ bí àwọn dókítà wa ti ṣe sọ, wọ́n ní ká lọ ṣe àyẹ̀wò tó tọ́ àti èyí tí ó péye, ìyẹn ká lè mọ̀ bóyá ara wa wà ní pípé àbí kò sí ní pípé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ìlera ńkọ́, òun náà ni ọrọ̀. Ẹni tó bá dẹ̀ wà ní ìlera pípé, òun ló máa gbádùn ọrọ̀. Ẹ tèmi tí ń tòótọ́, Olúwafúnmiláyọ̀ Ṣọ́ ló ń dágbére fún yín pé ẹ jẹ́ ká fìrè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.